Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Ìyìn ló fẹ́ o, ọpẹ́ ló ń jẹ bàbá mi. Ìyìn ló fẹ́, ọpẹ́ ló ń jẹ bàbá mi. Bàbá mi tí ò ní jẹ potato, bàbá mi tí ò ní jẹ spaghetti, bàbá mi tí ò ní jẹ shawarma. Ọpẹ́ ló ń jẹ bàbá mi. Mo kó wá fún ọ ni, mọ̀ṣá ìgbà lọ́wọ́ mi. Ìyìn ló fẹ́ o, ọpẹ́ ló ń jẹ rẹ. Bí mo gúnyán fún ọ, ò ní jẹ. Mo ní bí mo rokà fún ọ, ò ní jẹ. Ọpẹ́ ló ń jẹ rẹ. Ọlọ́run àwọn ọlọ́run, ọba àwọn ọba, àwúwo má ṣe é gbé, àdàgbà mọ́ pààrọ̀ oyè, àdàgbà mọ́ tẹ̀ pa, bàbá mi tó bá lórí ohun gbogbo. Ìyìn ló fẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ ló ń jẹ rẹ lójoojúmọ́. Wọ́n mọ̀ fún ọ ní, mọ́ṣá ìgbà lọ́wọ́ mi nígbà gbogbo. Kábíyèsí Olódùmarè, mọ́ṣá ìgbà lọ́wọ́ mi nígbà gbogbo. Nítorí pé ẹ ò lóúnjẹ méjì tó o máa ń jẹ. Ọpẹ́ náà ló máa ń jẹ. Ọpẹ́ ló ń jẹ tiẹ̀. Báwa bá ti ń fún ọ, inú rẹ ó sì máa dùn láti máa ṣoore fún àwa. Ah! Bàbá mi àgbàlagbà oyè, àwúwo mọ̀ ṣe é gbé, àdàgbà mọ́ tẹ̀pá, àdàgbà mọ́ pààrọ̀ oyè, Ọlọ́run tí ń jẹ́ èmi ni má sì ṣe bẹ̀rù, paríparí ọlá porongodo ògo. Bàbá mi tó gún wà lórí ìtànná ògo, bẹ́ẹ̀ ni ó ń ṣọlá, ó ń jọba ní gbogbo ọjọ́, ní gbogbo àsìkò. Ọpẹ́ ló ń jẹ rẹ, òun náà ni mò ń kó fún ọ lóòrò ìní. Mọ́ṣá ìgbà lọ́wọ́ mi, mọ́ṣá ìgbà. Kí mo fi lè náà kí n máa fi kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ. Ayọ̀olúwa Ṣọlá fún mi aláṣàkẹ́ tiyín gangan tí ó kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ mo ti ń bọ́ sórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrọ̀ ẹ̀ ní mi kọ́kọ́ ni mo wá. Èmi àti èkejì mi náà lájọ dé sórí ètò. Ẹ mọ̀ nílẹ̀.
Àwa dé, a tún ti dé bá a ṣe máa ń dé. Dídé tá a dé, àánú náà la rí gbà.
Àánú ni.
Nígbà tí adágbére lánàá, a ní ká tún fi àtayọ̀
pàdé lóòrọ̀ ọ̀la.
Ṣèbí ẹni tó bá jí sáyé, tán jí pẹ́pẹ́pẹ́,
ló ń fi ire àtayọ̀ pàdé.
Wọn aláàfin àtayọ̀ pàdé, ṣùgbọ́n a dúpẹ́ pé àwa jí.
Bẹ́ẹ̀ ni, a jíire.
La ṣe ń sọ pé a rí ire àtayọ̀, a rí àánú, a rí ìgbà. Òun náà la fi ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lákọ̀tún lówùúrọ̀ yìí lẹ́ẹ̀kan sí i. Ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ǹgbénu ní ilé agodo wa Kaftan Television Yorùbá, Ibi tí a ti ń ṣe àfojúsùn
Yorùbá. ayé tó rẹwà,
tó rẹwà tó sì rọrùn. Ayé wa yóò máa dùn ní láṣẹ Èdùmàrè, kò ní kan. A ṣèbá Elédùà, ọba elétí gbóhùn gbáròyé tó ń gbóhùn tó ń gbáròyé wa, torí pé ọlá bí Ọlọ́run ò bá gbóhùn wa tí ò gbáròyé wa, gbogbo àwọn nǹkan tá tiẹ̀ ń ròhìn pé à ń béèrè pé kò ṣe é yẹn, tí ò bá ń ṣe pé ó ń gbọ́ ni, àti ẹ̀ ní rí nǹkan kan rárá rárá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
A ní rí àlàáfíà kankan rárá rárá. A ní rí èémí mí rárá rárá. Àwa náà á ti darapọ̀ máwọn tó wà nínú ìwò ilẹ̀ Ọba elétí gbóhùngbáròyé.
Ah, Olúwa o.
A dúpẹ́ nítorí pé kí ni ẹ̀ ń gbọ́ tiwa. Bẹ́ẹ̀ náà la ṣe bá gbogbo àgbààgbà nílẹ̀ yìí pátá, gbogbo àgbààgbà tí ò fẹ́ jẹ́ kí èdè, àṣà àti ìṣe ìṣẹ̀dálẹ̀ Yorùbá ó parun, tẹ fẹ́ kí ilẹ̀ Yorùbá ó gún, gbogbo yín la kí, gbogbo àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀, a kí yín, ẹ má jẹ́ àjábọ̀ lẹ́yìn yín láṣẹ Èdùmàrè. Àwa náà ò ní jọra wa lójú. Àwa kí gbogbo àwọn olólùfẹ́ wa Both home and abroad.
And abroad.
Pàápàá àwa Nigerians, Yorùbá in diaspora, gbogbo yín pátápátá la kí o.
Gbogbo yín la kí, ẹ kú ìkàlẹ̀.
Ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìfẹ́ wa, ẹ̀yin olólùfẹ́ wa lórí social media handles, TikTok, Facebook, Instagram, YouTube àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, owó ò ní tán lọ́wọ́ yín láṣẹ Ọlọ́run. Ẹ wá káàbọ̀ lónìí, ẹ tún mú kàlẹ̀ owó, ẹ mú tọmọ tàìkú baálé ọ̀rọ̀ kẹ́ bá wa gbádùn ètò ìjíròrò òwúrọ̀ lákọ̀tún lónìí. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, ọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò, ọmọ àgbógbómọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, ọmọ méjì káyẹ̀nà bí ọkọ ẹ̀ Dúdúyẹmí lórúkọ bàbá mi lókè àgbè. Ẹ wá bá mi lọ sómù Èkìtì, ibẹ̀ làwọn ọkọ mi wà. Bàbá ọkọ mi lùkàlùkà, ìyá ọkọ mi lùkàlùkà, ìyókù wọn. Ẹ máa bá wa bọ̀ lórí ètò lónìí, yóò tún dùn gbọ̀ngbọ̀n tún kàn sí.
Yóò dùn ẹ gbọ́ngbọ́n kan sí láṣẹ Ọlọ́run ọba. Ẹ sì mọ̀ wípé tá a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, àwa àti àwọn àlejò wa náà lájọ máa ń dé. Àlejò wa tá àtúnjọ sọ̀rọ̀ léèní, àwọn náà ti darapọ̀ mọ́ wa nínú ilé agodo wa ń bì. Wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí, ṣùgbọ́n tó bá tó àsìkò, ẹ máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi ṣíra wa létí kó tó di pé àárẹ̀ fi jó gbé àlejò wa sórí ìjókòó. Òun náà ni a máa pe àkórí ẹ̀ ní ìgbà tá a bá fi wíńkà là fi san fún ni. Bí àwọn bàá mi bọ́n ṣe sọ nìyẹn. Wọ́n ní ìgbà tó bá fi wíńkà báyìí, òun náà ni wọ́n á fi san fún ọ. Èèyàn ò lè gbin àlùbọ́sà
kó fẹ́ kálá.
Kó wá fẹ́ ká kòkó.
Máa ṣe ń ṣó.
Ó pé Àlùbọ́sà mo gbìn.
ẹ̀yin abínú ẹni, ẹ̀yin ìka èèyàn.
Ó wá ń retí pé kòkó ni ó so.
Kò jọ, kò jọ, Ọlọ́run ò gọ̀.
Kò possible.
Ọlọ́run ò gọ̀, èèyàn lè gọ̀.
Kò possible.
Nígbà tẹ́ni yẹn bá dẹ̀ ń hùwà yẹn, ó máa máa dùn mọ́. A máa rò pé òun mọ̀ ọ́ ṣe.
Òun mọ̀ ọ́n ṣe.
Ó bá dẹ̀ di ọjọ́ kan, ọjọ́ kan Àṣeṣe àṣegbé.
A máa wò pé òun ṣàṣegbé.
Ọjọ́ kan wá ń bọ̀ tó wá ń retí àti gba èsì ayọ̀.
Ìwọ tó dẹ̀ gbin bùkà.
Tó àwa fẹ́ wá fẹ́ gba, kò ṣeé ṣe, ìbànújẹ́ ni onítọ̀hún máa gbà
Èmi wá fẹ́ràn orin bá mi kan tán ni, ẹni gbé bùkà láyé, ọmọ ẹ̀ á jẹ. Tó bá jẹ́ ọkùnrin, ọmọ rẹ̀ á jẹ.
Tó bá jẹ́
ìṣọkùnrin, ìṣobìnrin. Tó bá jẹ́ ọkùnrin, aya ẹ̀ á jẹ. Tó bá jẹ́ obìnrin, ọkọ ẹ̀ á jẹ. Ó yá, òun náà á wẹ̀wù ìkà.
Àṣegbé kan ò sí.
Àṣegbé ò sí. Ohun tí à ń sọ náà ni pé ẹni tó gbin èbù ìkà láyé, ọmọ ẹ̀ á jẹ.
Dandan ni. Gbogbo wọn.
Gbogbo ará ilé ẹ̀ á jẹ.
Unborn generation.
Àwọn náà á tún jẹ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà máa ń rò pé àwọn ti ṣèkà, àwọn ti mú jẹ.
Ti jẹ lọ.
Tàbí ẹlòmíì, kí n tiẹ̀ tún sọ, kí n tún rò ó ní another dimension báyìí. Ẹlòmíì, ìwà ìkà ti jingiri mọ́ lára o.
Kò ní, bóyá ẹlòmíì ò tiẹ̀ wá mọ̀ pé wà ìkà ni.
Ò ṣe ibi tí mo wá ń bọ̀rọ̀ lọ nìyẹn o. Ìwà ìkà ti jingiri mọ́ lára, ṣùgbọ́n wọn ò tiẹ̀ wá mọ̀ sáì dá mọ́. Àwọn dẹ̀ fẹ́ máa gba.
Wọ́n fẹ́ máa gbóore.
Wọ́n fẹ́ gba gidi. Wọ́n fẹ́ gba ire.
Ah, wọ́n fẹ́ gba ayọ̀.
Wọ́n fẹ́ máa gba ire.
Unfortunately ni àwọn generation tó máa ń bá wọn jẹ́nu ẹ̀ tí wọ́n mọ̀ dí ìyà yẹn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹlòmíì tó jẹ́ pé ará ilé ẹ, ó ṣe nǹkan gidi, inú ẹ̀ ò dùn sí i. Ìwà ìkà ni. Máa múra lẹ̀ di ọjọ́ tí ẹ gan.
Ọjọ́ tó bá máa wá ṣẹlẹ̀, àwọn èèyàn á máa ní, "Ah, ó máa ṣe o."
Ṣé wàá mọ nǹkan tó máa ń dùn mí jù? Irú àwọn èèyàn tá à ń sọ yẹn, àwọn ló máa ń tètè yá sí lẹ́nu láti sọ pé, mi ò sọ pé kí tí èèyàn má dáa o, mi ò robi sí èèyàn o, mi ò ṣe kíní kan sí èèyàn.
Àdàbí tó wá ń pè yẹn gangan ló tún máa affect wọn jù.
Mi ò robi sí èèyàn o.
Àdàbí tí mo bá ní kí tẹnìkan má da nínú ara ẹ̀, nínú ara ẹ̀.
Ó dẹ̀ mọ̀ wípé o kò fi bẹ́ẹ̀ dùn mọ́ ẹnu.
Èèyàn méjì ò ń pàdánù lọ. Kò fi bẹ́ẹ̀ dùn,
Kí tọmọlàkejì ẹ kọ́kọ́ da kí tiẹ̀ tó da.
Àbí kò dùn, kò fi bẹ́ẹ̀ dùn, àbí kò dùn.
Ká tiẹ̀ sọ pé kò fi bẹ́ẹ̀, ká
Tó máa máa wòyàn, tó máa máa wò tẹ̀gbìn tìkà.
Ká rọra pẹ́ ẹ sọ.
Tó máa máa wò tẹ̀gbìn tìkà.
Wípé o mọ̀ pé kò ṣe pé ṣe lódòdó òkun ẹ̀ tán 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 tán.
Bó ṣe máa ṣubú ló ṣàdéwọ́ ṣáà máa máa rò. Kí ló ń ṣe gan? Ṣé òun nìkan ni?
Ṣé òun nìkan ni?
Nígbà tá a bá bu kinní kan lù ú sìn, gbogbo ẹ̀rín tó ń rí ní tó ń rí yẹn.
Àbí tí ìgbà yẹn tó bá gbọ́ pé nǹkan kan ṣe lẹ́nu nǹkan tó ń ṣe dáadáa yẹn, inú ẹ̀ á lọ dùn ún kọ̀rọ̀ pé, "Ẹhẹ́n, a ti sọ bẹ́ẹ̀ náà."
Àà, ṣé òun nìkan?
Kò lè ṣe pẹ̀.
Ṣóun lórí méjì Ọ̀, máa ṣe o.
Kò mọ̀ ṣe gan. Wọ́n kàn manage ẹ̀ ni.
Ó kù díẹ̀ káàtó.
Wọ́n ní ìgbà tá a bá fi wín kà báyìí, òun náà la fi máa ń san fún ni. Gbogbo ìwà tí ò dá pátápátá, ẹ jẹ́ á jìnnà sí i.
Ìwà ajẹnilẹ́sẹ̀, ìwà àgàbàgebè, ìwà olè, ìwà irọ́, ìwà ká purọ́ mọ́ni ká tún tako ni. Ẹ dákun.
Ká máa ṣe ni, ká máa fẹ́ ni.
Bẹ́ẹ̀ ni, aṣenifẹ́ ni. Bẹ́ẹ̀ ni, Ajẹnifẹ́ ni, aṣenitán tún bá ni dárò.
Ajẹnifẹ́ ni. Dárò.
Gbogbo àwọn ìwà yìí ò dáa pátápátá. Ẹ jẹ́ á jìnnà sí wọn nítorí ìgbà tá a bá fi hun ìkà báyìí, òun náà la fi máa ń san fún ni. Ẹ jẹ́ á dé òkè lọ́hùn ká lọ fi ẹsẹ̀ rajó ná. Orin wo lo fẹ́ ká lọ wò nílé?
Àti múrin inú topic wa yẹn, já lọ múrin Bàbá Obey. Ìwà ìkà kò pé.
Pé ara mi yé máa dán wò. Ìwà ìkà kò pé ara mi yàrá kò dáa. Wọ́n ní ìwà ìkà kò pé. Gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ní. Ẹ jẹ́ ká máa yẹra fún gbogbo ìwà tí ò dáa pátápátá. Ká máa yẹra nítorí àtúbọ̀tán náà ni. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹni tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò olóore ní, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ kejì mi náà wà níkàlẹ̀, wọ́n wà digbí, Yétúndé Adéyẹmọ.
A wà ń bí o. A wà ń bí.
Bẹ́ẹ̀ ni, lórí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ ti bára yín, gbogbo yín tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń yí móhùnmáwòrán yín sí ojú ìwòran tí àwa wà. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ kó tó di pé a lọ sí òkè lọ́hùn, a ṣe ìlérí fún wa pé àwa àti àlejò wa náà la máa jọ padà dé tí a bá fi máa padà dé láti ilé agbára. Àlejò wa náà ti padà tẹ̀lé wa dé báyìí. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ rà mà.
Brother mi.
Ẹ káàbọ̀.
Yes ma.
Ẹ ǹlẹ́, ṣé dáadáa lẹ dé?
Àlàáfíà ni, dáadáa ládé mà.
Gbogbo ilé ńkọ́?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mà.
Olúwa ṣeun.
Tẹ̀rí bẹ́ẹ̀.
Yes ma.
Ọmọ Yorùbá àtàtà. Brother mi, ṣé rí ní Kaftan TV Yorùbá, a máa ń gbé ohùn sókè.
Ó dáa.
Ẹ̀hẹn. Ẹ bá wa gbé ohùn sókè dáadáa. Kí àwọn ará ilé,
Gbóhùn sókè.
Kò sí wàhálà.
Kí àwọn ará ilé kan lè bá gbọ́ yín dáadáa, kétékété, pátápátá.
Bí tẹ bá fẹ́ kọrin ní concert.
Ẹ já ṣe báyìí, ẹ bá wa ṣe àfihàn ara yín fún àwọn ará ilé. Orúkọ yín.
Orúkọ mi ni Adéyẹmí Kẹ́hìndé Àyànlékan.
Tí gbogbo àwọn èèyàn mọ̀ sí.
Tí gbogbo àwọn èèyàn dẹ̀ mọ̀ sí King Alujo Percussion Crew.
Ó ga jù. King Alujo Percussion Crew.
Alujo
Bẹ́ẹ̀ni ma.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yes ma.
King Alujo la pè yín ní orí ètò yìí léni. King Alujo lọ́tùn, King Alujo lósì. Kó tiẹ̀ tó di pé ẹ máa sọ irú iṣẹ́ tá à ń ṣe, a rí pé ẹ gbé ìlù dání. Ẹ bá wa fi ìlù yẹn náà kí àwọn ará ilé náà ní ọ̀dẹ̀, kí wọ́n mọ̀ pé King Alujo ti Ẹ ní dìde o.
Wọlé agbára.
Ẹ ṣeun láé.
Àyànga.
Ilẹ̀ tó mọ́ wá léni o,
Ojúmọ́ ire ni, ọ̀nà ṣí, ọ̀nà là, ojúmọ́ ire ni.
Ah, ojúmọ́ ire ni. Ilẹ̀ tó mọ́ wá léni. Ojúmọ́ ire ni. Gbogbo ilẹ̀ tó mọ́ gbogbo wa pátápátá ní ọ̀dẹ̀dẹ̀. Gbogbo ọ̀dẹ̀dẹ̀ tí ẹ ti ń wò wá, ojúmọ́ ire náà ni tèmi á jẹ́. Irúfẹ́ àwọn iṣẹ́ wo ni King Alujo máa ń ṣe?
Iṣẹ́ tí mo máa ń ṣe lákọ̀ọ́kọ́, iṣẹ́ ìlù ni. Mo fẹ́ràn iṣẹ́ ìlù gan.
A rí bẹ́ẹ̀.
Nítorí àti kékeré báyìí láti bẹ̀rẹ̀ tá a ti ń lu lúgí lọ pẹ̀lú kiri.
Lu pangolo.
Tọ́dẹ̀ máa ń lù wá.
Wọ́n máa lu yín.
A ti lu pọ́ọ̀tù ọbẹ̀ débi pé pọ́ọ̀tù ọbẹ̀ gbóná gan ti dàjò wá.
Káì, káì.
Láì mọ̀ pé ìyá mi gan padà rí pé ọmọ ìyá aṣọ padà lọ sílé, ó padà lọlé ó dé ni.
Láì mọ̀ pé ìlù gan sì máa wá ṣe bẹ̀ fún ìyá yín.
Gidi gan.
Ló ń padà wá ń padà ṣe bẹ̀ fún wọn báyìí.
Ọbẹ̀ tẹ́ ti dànù.
Ta tí mo dànù lọ́jọ́ kìíní àná, táwọn rò pé, ah, onígbèsè yín, oníkíní kan ní ẹ́. Lé ní ìsìn, òun la padà sọ pé yá ẹ gbà, ẹ fi ṣe bẹ̀.
Ẹ ṣe bẹ̀ tó dọ́ṣọ̀.
So ìlù yẹn ni iṣẹ́ tí mo fi ń jẹun lójú méjèèjì, tó ń ṣe gbogbo nǹkan fún mi, ìlù ní.
Ìlù ní.
Gbogbo nǹkan tí mo ń ṣe di sín tí mo ń sọ̀rọ̀, ìlú ni.
A ti gbọ́, a sì máa sọ̀rọ̀ tó pọ̀ nípa iṣẹ́ ìlù tẹ̀ fi ń jẹun lójú méjèèjì.
Ó dá wọn lójú gan.
Gan ni.
À, ó dá mi lójú o. Àmọ́ lè fògbọ́n ẹ̀gbá rí.
Ṣùgbọ́n àwọn iṣẹ́ mi wo lẹ̀ tún ń ṣe?
Iṣẹ́ mi tí mo tún mọ̀ ṣe, mo mọ bí wọ́n ṣe ń di irun àti bí wọ́n ṣe ń gẹ irun, torí iṣẹ́ tí ìyá mi fẹ́ràn láti fẹ́ kí n kọ́ nìyẹn, so ni mo ṣe lọ kọ́ yẹn.
Bọ́n ṣe ń dirun àti bọ́n ṣe ń gẹrun.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà.
So ẹ̀yin wá fi ti Késàrì fún Késàrì.
Ah, Láti fulfill heart desire wọn.
Bẹ́ẹ̀ ni.
All righteousness.
Ẹ wá ní kí mọ́mì máa lù wọ́n gbà tán fi dàpọ̀ pọ̀ bẹ̀. A ní o lọ kọ́ṣẹ́ kínní, ò kọ́ ìlú yìí ló ń gbé kiri.
Bọ́ọ̀lé ní náà báyìí sìn, a padà ló ṣe yẹn náà, ìlú náà la fi ń jẹun. Ó dẹ̀ padà gba kámú náà ni.
Ah, ah.
Kò sí tó ṣe sí.
Nígbà tẹ́tẹ́ tí ń fún wọn lówó ọbẹ̀ nídìí iṣẹ́ ìlú, wọ́n á gba kámú.
Wọ́n bá lọ ṣerun náà, ṣé owó náà kọ́ náà retí bẹ́ẹ̀?
Òun náà ni wọ́n á gba kámú. Kámú ìyẹn ló dùn jù láti gbà. Ẹ jẹ́ àṣẹ báyìí. Nígbà tẹ́tí ní iṣẹ́ ìlú yìí náà ló ń ṣe gbogbo nǹkan lóòótọ́, a sì máa sọ̀rọ̀ nípa iṣẹ́ ká dirun àti ká gẹrun, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ náà wà nílé tí wọ́n ń wò yín, táwọn náà fẹ́ mọ nǹkan díẹ̀díẹ̀ nípa ká dirun àti ká gẹrun, pé bóyá àwọn náà lè lọ yan irú iṣẹ́ bẹ́ẹ̀ lọ. Àwọn lè má ní talent ìlú.
Bẹ́ẹ̀ni.
Talent ká gẹrun
Ẹ parọ́.
Ká dirun náà
àti ká dirun ni. So ó ṣe pàtàkì fún wa láti sọ̀rọ̀ nípa ẹ̀ tásìkò bá gbà wá ní ààyè. Iṣẹ́ ìlú tí ẹ gbé dání yìí, ẹ ti ń ṣe ti tọ́dún mélòó?
Mo ti ṣiṣẹ́ lù ú sìn tí n bá ní bùkéré, kí n sọ pé bóyá 18 years tí mo ti ń gbé ìlú, tí mo ti ń lù ú.
Tẹ́ ẹ bù
18 years ago.
Bẹ́ẹ̀ ni mà, 18 years.
Ẹ sọ pé?
Tí mo ti bẹ̀rẹ̀ láti orí Àtọmọdún kọ́ o.
Ó ṣe pé ní ọmọ ọdún 18.
Ń pé bóyá pé à ń lùlù ní church, À ń lu àkúbà, ibi tá a máa ń gbá mọ́lẹ̀ yẹn.
ọdún 18 sẹ́yìn.
Àgbámọ́lẹ̀ tẹ́ máa tẹ́ máa ṣe báyìí.
À ń lu samba.
Ìdí ló
Ibi tí mo ti bẹ̀rẹ̀ nìyẹn, láti bẹ̀ dé ìpele dé ìpele tí mo fi dé orí eléyìí.
Ẹ mú sùúrù, ẹ mọ̀ dàpọ̀.
Ó dáa.
Tẹ́ ẹ ti ń lùlù ti tó ọdún 18.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣùgbọ́n ìgbà tẹ́ ẹ mú ìlù professionally ńkọ́? Tẹ́ ẹ ti mọwọ́ ọ̀tún yàtọ̀ sósì.
Tí mo máa mú ìlù. Kí n sọ pé 11 to 10 years báyìí.
Ìyẹn náà ti pẹ́.
11, 10 years.
11 to 10.
Ọdún 10 sọdún 11
Bẹ́ẹ̀ni.
Ẹ ó yẹ jẹ́ wá wọ́n ní ká ti bi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ni.
ó pẹ̀lú ayé. mọ́ọ̀lẹ̀
Ní bí ọdún 18 tẹ̀ ń sọ yẹn, kí lẹ ṣe bẹ̀rẹ̀ sí ní lùlù? Tí ọdún 18 tẹ́ ẹ sọ, tẹ́ ẹ kọ́kọ́ sọ pé tẹ́ ẹ ti gbélù, tẹ́ ẹ ti ń lù, kí lẹ ṣe bára yín nídìí ẹ̀?
18 years. Ní bó ṣe máa ń ṣe mí tẹ́lẹ̀, tí bá ti rí àwọn èèyàn tó ń lù nínú church, mo máa ń fẹ́ kí n darapọ̀ bọ́ máa ń lé mi sẹ́yìn ìgbà yẹn gan. Tó bá ti wá parí ìsìn, kàrà kí n lọlé, mi ní lọlé. Ibẹ̀ ni màá wá ranrí mọ́. Ẹgbàá gan ló máa fi wá gbé mi kó bẹ̀. Nígbà tó wá yá, ó ṣàn gbogbo ẹ̀ ṣàn jọra wọn díẹ̀ díẹ̀, ó ń jọra wọn. Ló wá fi di pé àwọn padà, èmi tó wọn padà sọ pé kúrò ń bẹ̀, ló wá padà di pé "Ah, máa bọ̀ o, tó bá ti wá bẹ́ẹ̀ kò tí tó."
Máa bọ̀ ńbẹ̀.
Kò sẹ́ni tó máa dúró.
A ní ìdí ẹ o.
Tó bá ti wá bẹ̀, kò sẹ́ni lè wá bẹ́ẹ̀.
Bọ́yẹ máa ń ṣe, bọ́yẹ ń ṣe ń gbà yẹn nìyẹn, torí church tí mo lọ ń gbà yẹn, ah, àwọn onílù pọ̀, ọ̀gá pọ̀, ẹ̀gbọ́n mi máa ń lùlù. Sọ ẹ̀gbọ́n mi tẹ́gbọ́n bá ti gbà lọ́wọ́ ni kí ló fẹ́ lù kó lọ ọmọ kékeré yìí bọ́ nísìnyí. Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun. Ìlú wo lẹ kọ́kọ́ gbé gbàrà tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní lù?
Ìlù tí mo kọ́ gbé gbàrà ní omele.
Omele.
Omele ni mo kọ́ gbé gbàrà tí mo bẹ̀rẹ̀ sí ní lù.
Omele Bàtà.
Irọ́, omele dùndún.
Omele dòdò.
Bẹ́ẹ̀ ni.
Òkè omele kékeré eléyìí.
Kékeré eléyìí.
Báyọ̀ tó bí ìgbà wo tẹ́ fi lù kẹ́ tó tún graduate sí?
Mo sì lù yẹn bí mo ṣe ń lùdí sí yìí o, torí mi ti jáwọ́, torí ẹni tó bá jẹ́ ọmọ nílùú nítòótọ́ kò ní sọ pé bí àlè kan ti di àfìsẹ́yìn.
Fi ṣọ.
Irọ́, ó gbọ́dọ̀ máa ṣe létòlétò bóyá kó yẹ lọ. Bọ́ bá pè mí sí ìwé kí wàá lomele ń lọ lù. Èmi ò sọ pé mi lè lù mọ́, mi lè sọ pé nítorí mo ti ń lu eléyìí. Irọ́, ìyẹn ti di ibi tá a ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ẹ lè sọ pé Omele kéré sáwà.
A lè torí pé a ti bẹ̀rẹ̀ láti ibi omele, káwa ní eléyìí ibi eléyìí la upgrade sí. Irọ́, àtò kò sí tí mi ń lù bẹ́ẹ̀ dì sí i.
Àtòmélé, àtòmélé.
Àtòmílé o, àtòmílé bàtà àti yá bàtà o, gbogbo ẹ̀.
Èwo lẹ wá graduate sí lẹ́yìn omele? Orí èwo lẹ bọ́ sí nígbà tẹ́ gbé omele lẹ̀ ná?
Lẹ́yìn omele ni Lẹ́yìn ìgbà tí mo gbé omele lẹ̀ ni mo bọ́ sórí gángan ètò kéré sórí sílẹ̀ yìí.
Gángan. Gángan.
Bẹ́ẹ̀ ni mà.
Ó ti tó bí ìgbà mélòó lẹ fi lu gángan?
Mo ṣe lu gángan náà ti di sí yín o.
Kẹ́ ẹ tó tún graduate sí mi ni mò ń sọ. Pé tẹ́ ẹ tún fi mọ̀, ẹ mọ̀ wípé àwọn kinní náà, at least ẹni tó bá, ó ní àwọn èèyàn tó máa mọ omele lù tí wọ́n ò ní lè lu gángan.
Bẹ́ẹ̀ ni, ó wà bẹ́ẹ̀.
Ẹhẹ́n, nǹkan tí mò ń sọ nìyẹn pé ìgbà tẹ́ tún sáré lu gángan náà, kẹ́ tó tún wò pé, à, jẹ́ n tún gbé tó tún le ju gángan lọ.
Nígbà tí mo fi ń lu omele yẹn náà, mo ti ń gbìyànjú gángan tí mo ti fi ń lù. Nígbà tí mo dẹ̀ ti ń gbìyànjú yẹn náà, tí mo rí pé wọ́n tún sọ pé, à, òun gbìyànjú, òun gbìyànjú, náà ni mo bọ́ sórí eléyìí.
Sórí eléyìí.
Mi ò dẹ̀ fìgbà kankan fílẹ̀ ara.
Àwọn bàtà ńkọ́?
Gbogbo ẹ̀ mo jọ ń ṣe pọ̀.
Gbogbo ẹ̀ ló ń ṣe.
Àtomele bàtà torí mo ní. Kò dẹ̀ sígbà tí mo di tílé ẹjọ́ kan mọ́ kí n má lùlù rọ ni. Mo máa lùlù ṣá. Tó bá dẹ̀ tí mo mi kí n gbénu gbogbo ẹ̀ máa ń gbé.
Ilẹ̀ ẹjọ́ kan ò lè mọ̀ kẹ́
Kí n má lùlù, mo máa lù ni.
Àyàn àgálù ni.
Àlejò wa yìí.
Ẹ jẹ́ á ṣe báyìí. Gángan àti ìyáàlù tẹ gbé dání. Ta ló tẹ̀ ní sọ orúkọ ẹ̀ gan? Àti eléyìí tẹ gbé dání yìí, torí ẹ̀yin lẹ mọ orúkọ ẹ̀, àwa ò mọ orúkọ ẹ̀. Kí ni ìyàtọ̀ tó wà láàárín wọn?
Ìyàtọ̀ tó wà ń bẹ̀ pọ̀ o.
Ẹ ṣe àwò àwọn ìyàtọ̀ tó wà láàárín gángan àti ìyáàlù.
Ìyàtọ̀ tó wà nù Ìyàtọ̀ àkọ́kọ́ tó wà nù òun ni wípé òun á máa gbóhùn kọ́pá, abíabíá báyìí lòun máa ń dúró sí.
Ṣé gángan?
Gángan.
Ó máa dúró lábẹ́ abíyá.
Ibi Abẹ́ abíyá ló ń dúró sí. Ibi báyìí nìkan ló máa ń tẹ̀. Ṣùgbọ́n ìyáàlù, ibi ọwọ́ báyìí ló ń lò. Ohun tó dẹ̀ fi bọ́dẹ̀ ṣe máa ń lu ìyáàlù ó yàtọ̀ sí bó ṣe máa lu Gángan ó yàtọ̀ síra wọn gédégbé.
gángan.
Téèyàn bá yẹn tó lu gángan, kò ṣe gbàgbọ́n tó lè lu gángan ló lè lu ìyáàlù.
Òun ni mò ń sọ lẹ́ẹ̀kan.
Toró máa yàtọ̀ máa rí lọ́wọ́ wọn pé à, irọ́, òun ṣó ní ìyáàlù. Ó máa wọ̀n lọ́wọ́. Bọ̀ ẹni tó bá gbé, ẹni tó bá jẹ́ ọmọ onílù, bá ṣe jẹ́ ọmọ onílù yìí, tó bá gbé ìyáàlù, tó bá dẹ̀ súnmọ́ àwọn àgbà tó súnmọ́ ẹ̀kọ́, ó máa mọ̀ yàtọ̀ dáadáa nínú méjì. Àwọn onílù ọ̀rọ̀ tí mo sábà sọ yìí máa yé dáadáa. Tó bá súnmọ́ àwọn àgbààgbà lù, ó máa mọ ìyàtọ̀ tó wà nínú ìyáàlù yìí Gángan.
àti gángan. Ẹ ń tẹnu mọ́ nǹkan kan láti ìgbà tí ẹ ti dé pé ọmọ onílù, ọmọ onílù, ṣé àwọn bàbá mi yín ń lùlù?
Bẹ́ẹ̀ ni, wọ́n lùlù lé ìyá tó bí bàbá mi.
Ilé ó jìnnà.
Ó jìnnà.
Ìyá tó bí bàbá yín náà ti ń lùlù.
Bàbá mi.
Bàbá tí yín ò lùlù.
Bàbá mi ò lùlù. Bàbá mi ò tiẹ̀ fẹ́ràn lù.
Irọ́ ni o.
Bàbá mi kórìíra lù.
Àjogúnbá láti ìdílé ìyá ni.
Bàbá mi kórìíra lù. Bàbá mi tó bá sọ pé ọmọ ìlú ló máa ń pariwo ní irọ́, kíní kan kíní kan, ó gbọ́dọ̀ lù ló, kíní kan kíní kan wọ́n fẹ́. Láì padà wọn kó máa padà bímọ tó máa padà lù. Èmi mi lọ yan, mi lọ sáré báyàn kan pé mo dẹ̀ fẹ́ kọ́. Ó kò jẹ́ nǹkan tí Ọlọ́run kọ́ dédé dá sí mi lágbádá pé gbà, mo yọ̀ǹda ẹ̀bùn yín fún ẹ.
Ẹ padà wálé, ẹ ní ẹ lọ kọ́.
Mi lọ kọ́ lù.
Báwo lẹ ṣe wá mọ̀ lù?
Bẹ́mi náà ṣe mọ̀, ó yé Ọlọ́run. Torí nǹkan tí mo kàn mọ̀ ń bẹ̀ ni pé mo bẹ̀rẹ̀ láti pé mo ń lu abọ́. Táwọn èèyàn bá dẹ̀ ti ń lù, ó máa ń jẹ́ nǹkan tó máa ń dùn mọ́ mi nínú. Mo máa ń nífẹ̀ẹ́ sí bó ṣe máa ń dún. Ni mo wá ń dúró síbẹ̀. Náà kò sí bí èèyàn ṣe ní kẹ́kọ̀ọ́ lóòótọ́. Bọ̀ lára bí wọ́n máa lù yẹn, máa dúró síbẹ̀, wọn pé àkílẹ̀ nìyí lù. Tẹ́ni bá kó bẹ́ẹ̀ tán, máa bọ́ sí díẹ̀. Màá máa ṣe bàtà bàtà rábaràbà tó fi wá gbọ́ sójú ẹ̀ lé ní báyìí.
Ó túmọ̀ sí pé mo ti gbà pé ẹ lọ kọ́. Ṣùgbọ́n àwọn tó ń lù yẹn, kò sí èèyàn kan tó tiẹ̀ tọ́ yín sọ́nà pé tọ́ní sọfà ìlú rèé àbí nǹkan kan rèé?
Mo ní àwọn tó tọ́ mi sọ́nà dáadáa. Èèyàn kan tó dẹ̀ tọ́ mi sọ́nà tí mo mú gẹ́gẹ́ bí bàbá, tí mo rí pé kò, ohun gbogbo ìgbà ló fi sọ fún mi pé tẹra mọ́ṣẹ́. Orúkọ ẹni yẹn ni Àyàntúndé Àyàntúnjí Ọ̀jí. Máa yẹn ọmọ Ìsẹ́yìn ni wọ́n. So gbọ́n tó wá rí bí mo ṣe ní ìfẹ́ sí i, tá bá ti wá ṣe nǹkan máa ní wá, tá bá ti fi lùlù nǹkan, màá ní kí lẹ wí, wọ́n á ní ẹ̀hẹ́n òun lélẹ̀. Wọ́n á ní ìyàwó náà gbé lù. Tí bá wá gbé lù, tí bá ti wá lù bí a mo ṣì, wọ́n á ní àìrọ̀ o. Ó yá mi òkè ni o, kò ń ṣe mi òkè, rí ìsàlẹ̀ ni kò ṣe rí ìsàlẹ̀. Bó ṣe ń tọ́ mi sọ́nà ni mo fi gbà wọn gangan ní ọ̀gá ń pé inú ẹ̀yin gangan gangan lẹ tọ́ mi, Ọ̀gá mi rèé.
Ọ̀gá mi rèé.
Mo gbà fún wọn.
Nídìí iṣẹ́ ìlù. Ẹ sọ nǹkan kan sí ẹ ní re òkè àti re ìsàlẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé re òkè wà, re ìsàlẹ̀ wà nínú ìdí ìlù ni?
Ó wà, ó wà ní ìdí ìlù.
Nítorí àwọn táwa ti gbọ́, wọ́n sọ pé tọ́ní sọfà mẹ́ta péré náà ni ìlù ní.
Bẹ́ẹ̀ ni.
Nísìnyí tí ti re Bá ti bọ́ sókè, tí re tún ti bọ́ sísàlẹ̀, ó ti ju mẹ́ta lọ ni.
Ẹ mọ̀ ìdí tèmi ṣe sọ pé ó bọ́ sí re òkè wà, re ìsàlẹ̀ wà.
Ẹ ṣí wa létí.
Ọkọ wa kínní kan ní Yorùbá, ọkọ wa níléèwé ńgbà kan ní àmì ohùn. Bí ó dẹ̀ ṣe kọ́ wa ní àmì ohùn gbà yẹn, ó ní wípé èèyàn lè àmì ohùn òkè wà, àárín wà, ìsàlẹ̀ wà. Lórí ìlú bákan náà, àmì òkè wà, àmì ohùn wà, àmì ìsàlẹ̀ wà. Tí ẹlòmíì bá fẹ́ lùlù, tó bá take note dáadáa, tí wọ́n bá gbé láti òkè, tó bá wá sọ sáàrin, ẹni tó bá tẹ́tí àwọ̀ pé bí kéèyàn sọ pé orí ẹni kó má fìyà jẹ ni, ìsàlẹ̀ ló wá sọ, ìsàlẹ̀ mo ti sọ̀rọ̀ yẹn o. Kí wọ́n á ní ìṣẹ̀dá ẹni kó má fìyà jẹ ni, ẹ̀rọ kí mo ti gbé lọ sókè. So àwọn àmì yẹn ó máa yàtọ̀.
Àmì yẹn dẹ̀ máa yàtọ̀.
Nǹkan tó yẹn ni yẹn sọ correct o, but àmì yẹn ti yàtọ̀ pé ẹ̀ ń pọ́ tí o ti lọ sókè, o mú láti sàlẹ̀ wá gbé sáré gbé lọ sókè. Tó fẹ́ kí sàlẹ̀ ló ti fẹ́ mú ọ̀rọ̀ ẹ̀ mú, tó fẹ́ pààrin mú láàárín tó fẹ́ mú, tó fẹ́ pé òkè pátápátá ló fẹ́ mú. So bí ẹni ṣe
Ẹ jẹ́ ká fi orí ẹni kó má fìyà jẹ nìyẹn, ká fi ṣe àpèjúwe nísìn, ká fi àmì sí i, kẹ̀dẹ̀ tún sọ lókè náà, ká fi àmì sí i, ká fi ṣe àpèjúwe lórí ètò. Ó yá, orí ẹni kó má fìyà jẹ ni.
Àtàrí ẹni kó má fìyà jẹ ni. Mo dúpẹ́ Ọlọ́run ò pa mí lẹ́kún.
Ká tiẹ̀ kàn mú ní lérèfé yẹn nìkan. Orí ẹni kó má fìyà jẹ ni, ohun ìsàlẹ̀ ni mo fi kọ́ yẹn. Ẹ fàmì síbẹ̀.
Remi rere.
Orí ẹni kó má fìyà jẹ ni. Rèmí rere, rèmí rere.
Remi rere. Rere dòdò rere.
Ó yá, kí n wá sọ pé orí ẹni kó má fìyà jẹ ni, mo ti kọ́ lókè báyẹn.
Ohun same note yẹn náà ni.
Òun náà ni.
Ṣùgbọ́n ó ti wà lókè. Ṣé àgbẹ̀ mi sọ pé remi rere, rere dòdò rere, tẹ́yìn ṣe parí remi rere dòdò rere, ẹ rí i pé ohun tí mo fi gbé ó ti yàtọ̀ síra wọn.
Ó ti wá yàtọ̀ bẹ́ẹ̀ ṣe máa lù ú àbí?
Ó ti wá yàtọ̀ bá ṣe máa lù.
Torí mo fẹ́ kí àwọn aráalé kó yé wọn dáadáa.
Bẹ́ẹ̀ni.
Lecture ni, lecture ni, ó ṣe pàtàkì. Ẹ jẹ́ á ṣe báyìí, à ń sọ̀rọ̀ àwọn ìyàtọ̀ tó wà láàárín gángan àti ìyáàlù. Ẹ jẹ́ ká, mo fẹ́ ká lọ dé òkè lọ́hùn náà. Tí a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Orin wo lẹ ṣé ẹ ní fọ́nrán tí a máa lọ wò nílé? Bóyá àwọn ibi tí ẹ ti ń ṣe performance lórí YouTube tá lè lọ wo iṣẹ́ yín kan, tàbí ẹ dẹ̀ ti ṣe, kí ni wọ́n ń pè é?
Bẹ́ẹ̀ni. Àti ṣàwo.
Fídíò. Ẹ tí ṣàwo. Ó yá, kí ni a máa, kí la máa wá?
Lórí YouTube, King K Alujo.
King K.
K Alujo.
Alujo.
King Alujo Percussion Crew, òun ní kẹ́ lọ wò.
Ká lọ wo King Alujo Percussion Crew lórí YouTube.
Bẹ́ẹ̀ni ma. Crew Bẹ́ẹ̀ni ma.
Àlejò mi ní ká lọ wo King Alujo Percussion Crew lórí YouTube, lórí ẹ̀rọ ayélujára, káre mú un bẹ̀. Ká fi fẹsẹ̀ rajó ńlé tá a bá padà dé. King Alujo wọ́n sì wà lórí ètò pẹ̀lú wa. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fọ́fẹ́ náà tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, àwa àti àlejò wa King Alujo
Percussion Crew.
Náà la jọ wà lórí ètò lóòrọ̀ ẹ̀ní. Ẹ kú kalẹ̀, bọ́dà wa.
Ẹ rọ mọ́.
Ẹ ǹlẹ́.
Yes ma.
Ẹ kú, a kú ìlú yìí.
Àwa nìyẹn o.
Ó yẹ ká máa kíra wa kú ìlú.
Bẹ́ẹ̀ ni, a kú ìlú yìí, a kú ìlú yìí.
Àti ẹ̀mọ̀ àwọn tó tẹ̀yẹ pé entertainment ni wọ́n gbé dání, àmọ́ àwọn lè má mọ nǹkan.
Wọ́n tí ẹ lè mọ̀.
Àmọ́ nǹkan tó ń lọ o.
Wọ́n sì ń ṣe party gan.
Wọ́n lè mọ̀. Wọ́n dẹ̀ ń ya owó.
Àmọ́
Wọ́n ń ya pépà.
Pépà. Ah.
Má borí Ọlọ́run.
Ó yọ Ọlọ́run. Ah, borí Ọlọ́run mọ́ra. Ah, ìlú yìí gẹ́tà sí bí.
Ó ti dà.
Ẹni bá mọ̀ọ́rẹ́ Olúwa
Wow.
kó tú kẹ̀kẹ́ ìjó sílẹ̀. Ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́. À ń sọ̀rọ̀ lọ nípa àwọn ìlù tá a sì sọ nípa àwọn ìyàtọ̀ tó wà láàárín gángan àti ìyáàlù. Ó tún wá ní àwọn ìlù kan náà tẹ́ ń pè ní bàtá àti omele bàtá.
Bẹ́ẹ̀ni.
Ṣé àwọn yẹn náà tún yàtọ̀ sí àwọn eléyìí? Ìdí tí èmi ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ gángan àtẹ́lẹ̀ ni pé mo rí pé wọ́n jọ jọra wọn. Ìkan kan tóbi, ìkan kéré ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìlù bàtá àwọn nǹkan yẹn ńkọ́?
Bàtà yàtọ̀ sí àwọn eléyìí.
Dáadáa, ó yàtọ̀ sáwọn ilé dáadáa. Bàtà olójú méjì lòun náà. Ojú kan fẹ̀, ojú kan dẹ̀ kéré.
Ó sì sọ̀sọ̀rọ̀ báyìí.
Sọ̀sọ̀rọ̀ ni. Then ó dẹ̀ tún ní omele mẹ́ta ni. Òun náà lómele mẹ́ta lómele ẹ̀. So bí bàtà ṣe jẹ́ ń tẹ̀lé.
Olójú mẹ́ta.
Bẹ́ẹ̀ ni mà.
Ó dà, ṣé àwọn bàtà yìí àtàwọn eléyìí, dòrémí yẹn náà ni?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ni gbogbo wọn ń lò.
Àìrọ̀, wọ́n ṣe keyboard.
Kò sí fàṣọlá tí dòrémí ni.
Dòrémí náà ni.
Míredò. Ó dà.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ já ṣe báyìí. Iṣẹ́ ìlù, nígbà tí ẹ máa ń mú lọ́kùnkúndùn níbi ọdún 11 sẹ́yìn, kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ fi wá wò pé, à, ó dà pé màá gbé iṣẹ́ ìlù yìí lọ next level?
Ah, nǹkan tó ṣẹlẹ̀ tẹ́mi fi, mi fi bẹ́ẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀ kankan ní pàtó. Èmi kọ́ jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ sí ìlù ni. Mo jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ sí i. Kò ṣe pé nǹkan pàtó báyìí Bóyá ló ṣẹlẹ̀, bóyá èèyàn kan ló, bóyá mo rí, bóyá nítorí owó àbí irọ́ o.
ló ṣẹlẹ̀.
Ìfẹ́ tí mo ní sí ló jẹ́ kí n tẹra mọ́ pé mo mọ̀ pé bí mo ṣe nífẹ̀ẹ́ sí kinní yìí tí mò ń ṣe ijọ́ kan, ó máa jó òun.
Ọ̀nà á là nídìí ẹ̀ lọ́jọ́ kan.
Bẹ́ẹ̀ni.
Láti bí ọdún 11 sẹ́yìn tẹ́ ti wá wà nídìí ìlù yìí, ṣé àwọn nǹkan ìwúrí ti pọ̀ rẹpẹtẹ dáadáa?
À, nǹkan ìwúrí ti pọ̀ o.
Tàbí ká wulẹ̀ sọ pé kí ni àwọn ìrírí yín nídìí iṣẹ́ ìlù láti bí ọdún 11 sẹ́yìn?
Ah, mo ti rí àwọn ìrírí. Ìmí dùn mọ́ mi nínú, ìmí ò dẹ̀ dùn mọ́ mi nínú.
Ẹ ṣáà wò díẹ̀díẹ̀ ń bẹ̀.
Àwọn tí ó dùn mọ́ mi nínú, ó mú mi rántí ọjọ́ kan tá a jáde. A lọ ṣeré fún olórin ni, a máa ń pe kinní kan ní jump. Táwọn olórin máa lọ ń ṣe, a lùlù fún olórin. Nígbà tá a máa parí, olórin ò pawó.
Ah.
Ọlọ́mọjà ń ṣìrìn lọ́jọ́ yẹn ni.
Olórin ò pawó.
Nígbà tá a máa ṣàṣe tán pẹ̀lú gbogbo omi àtẹ̀jẹ́ ara tá a ti lù, mo gba 70 naira, 20 naira mẹ́ta, 10 naira kan. So ọjọ́ yẹn ó ṣe mí kàyéfì, mo pé ṣé báwo ìfẹ́ yẹn sọ́gan ti bá délé, èmi rẹ̀ kẹrin, ìbejì ni mí, ìkejì mi ó dẹ̀ ìjọ kan ti sọ̀rọ̀ sí mi ní pé wá tí ilé ìwà dẹ̀ gbèdẹ̀ gbélé àbí dandan ni.
Ṣé obìnrin ni àbọ́kùnrin?
Obìnrin ni kejì mi.
Ah, mo mọ̀ náà.
Imagine kó lọ jẹ́ boyfriend ló ń ṣiṣẹ́ alágbèéjì kí ló fi tọ́jú òun.
So ìrìnjọ yẹn àkọ́kọ́, ó jẹ́ ọjọ́ tó yẹ pé ó ṣe mí bákan bọ̀, kí la fẹ́ ṣe, a lọ. Ìkan náà tún wáyé bẹ́ẹ̀ náà, àtẹ̀lé lórí náà ni, kò tún wá ṣe Èkó, Ògùn State tí wàá tún lọ. Olórin yẹn kó wa débẹ̀ tán, kódà ó ti ya owó mọ́tò lọ́wọ́ tiwa.
Ah.
Èmi lè kẹrẹ, mo lẹ́gbẹ́, mo tún káwọn ọmọ ẹgbẹ́ mi torí kò lè bá wọn sọ̀rọ̀, kò lè wojú wọn. Ẹgbẹ́ kò wọ́n bá wọn lọ́kọ́ lọ lù fóun. Ẹ̀yin ọmọ ẹgbẹ́ mi, ẹ̀yin èmi tèmi lẹ́wọ̀, ẹ̀jẹ̀ á lọ, ó máa da, ẹ má fọ̀. Mo ṣá, àwọn yẹn ṣáà ní ìdá, kò sí wàhálà, ó yá. Àdẹ̀jọ lọ, nígbà tá a máa dé, Ọlọ́run, àṣetán bẹ̀ báyìí, ẹni tá a lọ iṣẹ́ fún, a kọ́ débẹ̀, nǹkan tá a kọ́ fẹ́ ṣe náà, gbogbo ẹ̀kọ́ ríra bàdàbà, aláfúnra ara ń fún orí spíkà, àṣàbà àwọn tó gbé ẹ̀tàn, àṣetán, ó dá o.
Ẹ forí ru speaker.
Abáṣọfà alàgbà pé aṣáà ti ṣe tán o, ẹ̀yin alàgbà ti ń lọlé o.
Ṣọ́ọ̀ṣì níbẹ̀.
Ṣọ́ọ̀ṣì lálọ́ o. Alàgbà bá ní àti ẹ̀mọ́ tó lódé bóun, bóyá ẹ̀mí lò ní o, kò tiẹ̀ yé wa. Bálàgbà ṣe da ọgbẹ́ ẹ̀rù fún wa lọ́rọ̀ kan, ó ṣáà da ọgbẹ́ ẹ̀rù débi pé aṣákọ̀dé lọ́jọ́ yẹn ṣá.
Ẹ ṣáà délé.
Aṣákọ̀ọ́pá délé.
Ẹ mọ̀ pé délé.
Bí ẹsẹ̀ lẹ fi rìn o.
Ah, Aṣákọ̀ bẹ̀bẹ̀.
Bí orí o.
Nǹkan tí mo lè ṣe, tí mo ṣe láyé mi, tí mi lè ṣe láyé mi dẹ̀ nìyẹn. Ká má bẹ̀bẹ̀, ẹ jẹ́ ṣàánú wa.
Kí lẹ ń bẹ̀bẹ̀ fún?
Lórí títì.
A bẹ̀rẹ̀ sí ń bẹ̀bẹ̀ Títì. Ká lè délé.
Láti lè délé.
So, àwọn
Ẹ jọ̀ọ́, àwa lùlù ni wọ́n fún wa lówó.
Àwọn kan, àwọn èèyàn kan tún padà rò pé, ah, ah, irú kí lélẹ̀? Ìgbà táwọn èèyàn kan padà wọ́n lè pa ń parọ́ ni. Wọ́n ta kólúwẹ̀ dáadáa ni, ah, ṣé ló bá ń ṣeré ni? Ìgbà náà pé, ah, ẹnìkan náà wá náà sí wa ní mọ́tò wa ni, ah, pé irú nǹkan bẹ́ẹ̀ wọ́n ti ṣe òun náà rí. Ká má worry. Ẹni yẹn ló wá ràn wá lọ́wọ́ tá a fi délé. Ìjọ yẹn ni mo délé tí kejì mi pé gbólóhùn fún mi pé wá tí ló wà dẹ̀ pé òde gbélé àbí kí n wèrè tó ń bá kì í. Bọ́dún yẹn, inú mi ò dùn lọ́jọ́ yẹn. Ah, mo rò pé kí n fẹ́ ṣe bọ́ kí ní ẹ̀yìn sọ sí mi lọ́kàn pé tẹra mọ́, ah, kí tún tẹra mọ́. Kí ní ibi tá ti ń bá kí ní.
Ìta tí máa lọ tó tún tẹ̀lé náà láti odidi Ìbàdàn, tírélà lásán gan dẹ́kọ̀.
Tírélà.
Àìmọye mọye.
Ṣé kò ṣe tírélà tó fi kó ẹran wá sékòó?
Kò jẹ́ yé tó fi kẹ́ran, àwọn tó máa ń já sìmẹ́ǹtì Dangote látàmọ́lẹ́yìn tàbí dé bágà.
Ah, ẹ̀yin náà
Àwọn òrírí yẹn àdẹ̀tí ráwọn mi tó yẹ pé ni wọ́n á dùn tẹ́kẹ́ àwọn àpò pé irú ẹnìkan máa rí, irú ẹnìkan máa rí.
Ẹ sọ lára ìtinú yín dùn, ẹ yé ránu mọ́ ìtinú yín ò dùn.
Ẹ mi ní sọ.
Ó yẹ jẹ́ agbọ́ yín.
Ẹ ọ, àwọn tí mo rí tínú mi dùn ẹ ní ìjọ tí máa kọ́kọ́ gbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ lù lójú ẹ̀, tí mo wà lójú ẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pè mí lọ́sì, pè mí lọ́sì, olórin kan wá pè mí ńgbà yẹn pé, "À wá o, wá lọ ṣeré fún mi o, à nílò ju ìṣẹ́jú 15 lọ." Mo bá ní, "À, ìṣẹ́jú 15, 15 minutes, ó dáa, kò sí wa lọ́pọ̀ guest artist ní." Mo bá ní, "Ó da, ẹja lọ."
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ó pè fún concert. Church.
Guest artist.
Àwọn church guest artist bọ́lá pé a bá débẹ̀, kátà máa fọ́ ọ̀rọ̀ ògùn bá play àti ẹlò 15 minutes gan lórí stage báyẹn ṣe tán báyìí, táyé bọ́ọ̀lẹ̀ ẹgbẹ́ àti máa bọ́ọ̀lẹ̀, olórin ẹ̀rẹ́ drop mi wájú ilé, ah, dẹ̀ fún mi lówó. Nígbà tí ó máa envelope owó fún mi tí mo dẹ̀ máa èmi dẹ̀ kẹrẹ́, mi ò pọ́n envelope lé mọ́, torí jẹ́ láti lọ ṣòtọ́ ti kó ₦20 sínú envelope, máa ń yá lójú ẹ tó bá kó fún mi ni.
Ká fẹ́ mọ nǹkan.
Mo bá yá pé ẹ má máa fún mi ní envelope mọ́, àpọ́nlé bá yá.
Ẹ kàwó fún mi.
Tí mo ṣe yá báyìí báyìí, 1,000 yẹn máa ń pọ̀ bàtà ṣáà máa kàwé yẹn ṣáà wọ̀ bí 30 bá náà mélòó. Ó bá ní, à, owó tiẹ̀ ni, ẹ má bínú pé ó kéré o. À, ṣé mo dẹ̀ délé, mo dẹ̀ tún wó yẹn, mo wò pé, à, ṣé mo lò nǹkan fún ẹni?
Ìlú tí ò pé 15 minutes.
tí ó pé 15 minutes mọ́ nǹkan.
Àtúforí ru speaker.
Ààrẹ fẹ́ ní speaker jẹ́ ta fẹ́ ní speaker lọ.
Ọlọ́run ti wá san báyìí.
You see?
Òun náà ni ó jẹ́ nǹkan tó fi yà mí lẹ́nu lọ́jọ́ yẹn pé mi ì lérò ẹ̀ wọ́n pé, ah, irúṣẹ́ mo bá Ọlọ́run, irúṣẹ́ bẹ́ẹ̀ mo fẹ́ o.
Ah, ṣé ń gbọ́?
Bọ́ Kò sí ní ká má rí Kò sí ní ká má rí bye bye.
Èmi nìkan. Ìṣẹ́jú 15. 10,000 fún 5 minutes.
Bọ́yẹ̀ fún mi, mo kọ, ah, Ọlọ́run, irú báyìí là fẹ́ o, àfiṣẹ́ lọ máa yá ọmọ tó padà wálé o.
Ọlọ́run tẹ̀ ní jẹ́ ká máa rí èyí tá a máa yáwó mọ́tò padà wálé, but àwọn iṣẹ́ tó jẹ́ pé ẹ sì máa rọra forí tì náà díẹ̀ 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 díẹ̀, èyí mi à pọ̀, ìmí à kéré, ìmí à pọ̀.
Mi ò tiẹ̀ ní yọ rárá.
Ìyẹn náà ló ní ilé ayé títí téèyàn máa fi dé ibi téèyàn ń lọ. Ìyanu á ṣẹlẹ̀. Ẹ ní ẹ̀yin lọ́mọ ẹgbẹ́.
Bẹ́ẹ̀ ni mà.
Kí ni àwọn ọmọ ẹgbẹ́ yín tún ń ṣe? Kí lẹ jọ ń ṣe?
Nǹkan tó fa orúkọ King Alujo Percussion Crew, èèyàn kan ló ṣe okùnfà ẹ̀. Ṣèǹtẹ́lẹ̀ ṣe okùnfà yẹn, nígbà tó sọ̀rọ̀ yẹn, wọ́n kọ̀ pé, ah, sọ̀rọ̀ yẹn ní ìtumọ̀ báyìí. Bọ́kọ́ tó sọ fún mi, òun ti fúnra ẹ̀ ti gbé gbèsè. Orúkọ ẹni Egunjọbí Ọmọlájà. Àpótí.
Àpótí ọ̀rọ̀.
Ọ̀rọ̀. So òun ló ó fẹ́ ṣe graduation ní year yẹn lọ́dọ̀ Taiwo Alabi Àfàdàpàkùrọ̀. So wọ́n wá lọ need men on stage fáwọn fún occasion yẹn. Ó dẹ̀ mọ̀ pé mi ní máa ń kó àwọn boys jáde.
Percussionist káàkiri.
Percussionist jáde bá a fúnra lórúkọ akọ níta wá tó fẹ́ lólùlù wá wá lọ drums fún mi bọ̀. Ó jẹ́ pé àwọn tí àjọ máa ń jáde, gbogbo wọn tí wàá mọ ogun wa pọ̀ pé ẹni tí ọjọ́ máa ń jáde à kì í yẹ. So ìgbà tó máa sọ̀rọ̀ wá ní à Kẹ́hìndé o, òun ti fi orúkọ lẹ̀ ń bẹ̀ o, Àlùjọ Percussion ló ń filẹ̀ mọ́ lájọ percussion. Ah ah, kí ló ṣe yẹn? Àlàyé ṣé àfin lórúkọ ni bọ́. Nígbà tó wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wọ́n wá pé, ah, ó wá ní àbí kí n pe àwọn tájọ́ ń jáde yẹn náà, pé kí n ṣàlàyé fún wọn bó ṣe bọ́ọ̀rẹ́ mi ni wọ́n pọ̀ máa gbọ́ náà. Kàṣà máa fọ̀rọ̀ ògùn mọ́ pé wọ́n láwọn ti gbọ́ láì mọ̀ pé wọ́n ò dẹ̀ gbọ́. Nígbà tó wá di ọjọ́ ìgbogbogbogbogbogbogbò, àpótí wá ń pè mí pé báwo lè máa jẹ́ bẹ̀gbọ́n lá máa bọ̀ pé wọ́n ti ṣe kíní kan kíní kan. Ah, ó bá di àwọn wá ní à pé kémi lọ ṣéǹjì orúkọ tó fi lẹ́sìn bẹ́ẹ̀ o, wípé wọn ò lè lórúkọ yẹn fi pe àwọn. Ah, mo ní Wọ́n ní sá lórúkọ tẹ́lẹ̀ ní àwọn àníṣe bẹ́ẹ̀ mo ní orúkọ Àlùjọ.
Ẹ̀yin tẹ́ ẹ̀ lórúkọ.
Wọ́n ní à, èmi lè kẹrì, mo lọ play fún program kan lábẹ́òkúta, wọ́n máa ń ṣe program yẹn fún 2 weeks.
Ẹ wáyé.
Ibẹ̀ ni sound engineer gan ló pè mí lórúkọ yẹn. Nígbà tí alùlé stage kan máa yẹn ní kí lórúkọ ẹ̀ mọ́ láyọ̀ lẹ́kàn mọ̀ ǹjẹ́ ó ní à má máa jáyàn lẹ́kàn mọ́ o. Nǹkan tó ń rọ́lẹ̀ yìí, Àlùjọ ní ẹ̀ o ń jáyàn lẹ́kàn ọ̀kan. Gbà tó yẹ sọ, èmi kọ́ mo kàn post ẹ̀ ń jẹ́ ẹ̀ ń jẹ́ à, ẹ máa wò mí ọ́ tuntun fún mi lórúkọ mi o, Àlùjọ, borúkọ ẹ̀ ṣe trend yẹn. Màá ní normal normal, Àlùjọ is a stage name, gbogbo ilẹ̀ mọ normal orúkọ mi. So Mi rò pé kí yẹn fa Issue láàrin wa bọ́ ṣáà fọkọ̀ ṣá.
Issue.
Èèyàn kan láàrin wọn ló wá dúró, Báyọ̀ Fáládé lórúkọ ẹ̀, ó máa ń play chord fún mi. Ó wá ní à pé kí n má wò yẹn lọ́rọ̀ kan ti àrífẹ́ àwọn lómi tí àpótí ọkọ̀ ti àrífẹ́ lómi ìyẹn wá ní ká jọ lọ. Èmi àti ṣe wá lọ, àṣẹ wá lọ bí àpótí, aṣáà lọ bí àwọn kankan tó mọ̀ nípa ẹ̀ kíníkan kíníkan, aṣáàbẹ̀ wọn láti bẹ̀. Àwọn míì kọ́ tiẹ̀ fóònù ọkọ̀ wà bá mi ní pé kí n má wọrí, ká máa ṣe lọ, ká máa ṣe lọ, eré àbòtọ̀, ká máa ṣe lọ, ẹ̀ kò sí wàhálà. Bá ṣe bẹ̀rẹ̀ King Alujo Percussion nìyẹn o.
Percussion crew nìyẹn.
Bó ṣe wáyé kò jù bẹ́ẹ̀ lọ.
Iṣẹ́ ìlú yìí, ṣé tán bá ní àlùjọ, ṣé ò lè fi lọ́mọ lọ́wọ́, kí ni èsì tó máa jáde lẹ́nu?
Ah, mo máa ń fi lọ́mọ lọ́wọ́, torí a máa ń pòwe kan lórí ìlú pé wọ́n fìlù lọ́mọ mi lọ́wọ́, onílù ni mí, onílù bàbá mi, bàbá tèmi ṣe onílù torí ó kórìíra ẹ̀. Èmi máa fìlù lọ́mọ lọ́wọ́ torí nǹkan tí ó fún mi ní ìdùnnú ju òun lélẹ̀ lẹ́yìn ìyá mi, òun tó fún mi dùnnú jù lélẹ̀.
Lẹ́yìn ìyá yín.
Ìlù tún ní.
Ìlù ló tún
Ìlù tún ní o.
Tó jẹ́ pé bá ń ronú báyìí sí, tẹ bá ti ń lùlù báyìí.
Àmì mi ní ronú tí bá ń lùlù, mi ò ronú.
Chai.
Kò sí rònú.
Bá ti gbé lù, mò ń lọ ń tèmi.
Ẹ bá ti gbélù, ẹ̀ ń lọ ń tiyín nìyẹn. Àlùjọ Percussion, King Àlùjọ, Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín mà.
Síwájú àti síwájú sí lágbára Ọlọ́run.
Àmín.
Kí ni mò ń sọ lọ pé iṣẹ́ ìlù, ṣé ẹ̀yin máa ń ṣèlù àbí ẹ̀yin kàn ń lù nìkan ni?
Mo mọ ìlú sè, mo dẹ̀ máa ń lù ú.
So ṣé pé tọ́ bá wá bá yín sìn pé ìlú wa yìí wa fẹ́ tún ṣe o, ẹ bá wa ṣe o, ẹ bá wa ṣe o, ṣe máa ń bá wọn ṣe?
Pẹ̀lú ògo Ọlọ́run, mo mọ̀ ìlú sè.
Báwo lẹ ṣe tún lọ kọ́ yẹn ni?
Ẹni tí ó jẹ́ kí n mọ̀ ìlú sè, òun ni Àyàntúndé Àyàntúnjí tí mo dárúkọ lẹ́ẹ̀kan, torí àjọ máa ń wà gbogbo gbà tí wọ́n bá ń ṣe nǹkan lórí ìlú wa ní ìyàwó náà gbé bí mo ṣe rè, bí mo ṣe rè, bí mo ṣe rè. Ohun tí mo dẹ̀ mọ̀ pé ohun tó ń gbọ́ owó iyebíye lọ́wọ́ àwọn kan fún wọn á ní irọ́, ọmọ gidi ló jẹ́ sí mi, jókòó, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Tí bá dẹ̀ ṣe kan ṣe bẹ́ẹ̀, wá ní irọ́, wọn máa ṣe báyìí jọ́ mi, ọwọ́ tèmi ni kó máa fi ṣe, má lọ́wọ́ tiẹ̀. So bí mo ṣe mọ̀ ọ́ ṣe nìyẹn.
Ká ṣà pé Ọlọ́run kàn rán onítọ̀hún Yín ni.
Tọ̀hún sí yín.
Ọlọ́run, áńgẹ́lì kan ni wọ́n jẹ́ fún mi.
Áńgẹ́lì mi.
Mo tiẹ̀ ní nǹkan ẹyọ kan tí mo tiẹ̀ fẹ́ béèrè.
Ó yá o.
Pẹ̀lú gbogbo àwọn àǹfààní tí bínú yín ti ṣe dùn lórí àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe, ǹjẹ́ ó tiẹ̀ ní àwọn ibì kankan tẹ̀ tiẹ̀ rò pé ẹ tí lè dé, tàbí àwọn èèyàn tẹ́ ẹ rò pé ẹ lè bá pàdé tí ìlú yìí tó ti gbé yín débẹ̀, tó ti mú yín rí?
Ó pọ̀ o. Àwọn síbi tí ìlú ti gbé mi wọ̀, ó pọ̀ o, tí mi tiẹ̀ lérò pé mo lè wọ̀ láyé mi. A máa ń pòwe kan pé, a máa ń pòwe kan ló fún pẹ̀lú lórí ìlú wípé amúnidélùú tá ò dé rí. Ìlú tí mú mi wọ, ìlú tí mi tiẹ̀ mọ̀ pé
Amúnijó oúnjẹ tá ò jẹ rí.
Jẹ́ rí.
Ó ti jẹ́ kí n dá àwọn ibi tó yẹ pé ìyá mi gan travel dé, tí ìyá mi gan máa pé, "Ah, kí ló ń wá kì í ṣe lámìkà ni ẹ ni ṣé?" Mi ì tẹ̀lé sọ iye ìlú, mi ì tẹ̀lé sọ iye àwọn tí mo ti pàdé tẹ́kẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, máa ń rí wọn lórí amóhùnmáwòrán ni. Wọ́n máa wò wọ́n báyìí, ah, ìyọ̀ǹde lélẹ̀, ah, ìyọ̀ǹde lélẹ̀, mo rí, mo like ẹ̀, mo like ẹ̀, bọ́ á jọ padà pàdé, kájọ ń wọra lójúkorojú báyìí, wọ́n á mọ̀ wọ́n pé, ah, so ẹni tá a máa wò náà lélẹ̀. So máa ń jẹ́ ohun ìwúrí fún mi pé, ah, ìlú yìí lóòótọ́ lórí kí ẹ̀ wípé amúnidélùú tá ò dé rí. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ máa sọ fún mi pé àyàgá wúlú amúnijẹun aláhùn sọ ní pọ̀ bí òkú ewúrẹ́ tí ń fọhùn bí èèyàn, amúnidélùú tá ò dé rí. Tó bá sọ wọn pé ìlú olóhùn ẹ tá ò dé rí bọ̀ ẹ bàbá wọn ló pé rí, wọ́n wá sọ̀rọ̀ kan fún mi ní orí net, wọ́n sọ pé ibi táwọn wà lénìí, ìlú ló tí àwọn débẹ̀. Wọ́n dẹ̀ sí Nàìjíríà báyìí.
Ẹ̀rí tó ń ṣe tó ń lùlù fún Saheed Òṣùpá kọ́ ni.
Wọ́n lùlù Saheed Òṣùpá. Tàbádì sọ wọn ní à, ìlú ló gbé wọn náà débí. Mo ṣàgbàgbọ́n pé òun lóòótọ́ ni amúnidébi tá ò dé rí ni. Ní rere dẹ̀ ni.
Bẹ́ẹ̀ni. Nígbà tí ẹ̀ ń lùlù, nígbà tẹ́ dé, mo rí pé bẹ́yìn ṣe ń lùlù tiyín, ó yàtọ̀ sí tàwọn ọmọ òde òní oní gbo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 gbò. Ṣe lẹ rọra ń lù ú tẹ́sẹ̀ ẹ̀? Kí ni òwe tẹ́ ẹ pa ńgbà tẹ́ dé yẹn ni pé ojúmọ́ re.
Ojúmọ́ re ni o.
Kí ni
Àbọ̀wọ́ tẹkọ̀ mú wá fún wa nìyẹn ni.
Kò ń ṣe pé àwa náà mọ orúkọ bẹ́ẹ̀ yẹn lù, ṣùgbọ́n àwọn most of àwa ọmọ ọ̀sìn yìí, a kì í fẹ́ súnmọ́ ìmọ̀. A máa ń believe pé a ti mọ̀, mo ti mọ̀ wọn bá tèmi náà, mo ti mọ̀. Ó lójú àwọn ọmọ ọ̀sìn yìí tẹ́ máa ní Tó máa béèrè àwọn nǹkan nípa ìlú lọ́wọ́ wọn tó máa lè dáhùn. Lóòótọ́ àwa náà mọ̀, bàwa náà súnmọ́ àwọn àgbàlagbà náà pé àgbàlagbà làwọn eléyìí, torí ọmọ sọ pé àgbà òkè tán lórí ilẹ̀ tó tún ṣe bí òwe.
Kò ní
Tí a ò bá súnmọ́ wọn láti wá ìmọ̀ yẹn, nígbà tó bá lọ tán, nígbà táwọn tó bá ń bọ̀ lẹ́yìn náà bá dé, tó bá bí wá, kí la fẹ́ sọ fún wọn? Nǹkan tèmi ṣe máa ń súnmọ́ àwọn àgbàlagbà tó ju nílùú, torí tí bá sọ láwọn àgbàlagbà onílù, máa súnmọ́ wọn pé, "Ah, daddy, báyìí báyìí o, báyìí báyìí o, báyìí báyìí o." Wọ́n á dẹ̀ ní, "Ah, ó dà yìí, báyìí ló máa gbé gbà, bí ló máa gbé gbà," kò jù bẹ́ẹ̀ lọ.
Ó dà, a sì máa tún gbọ́wọ́ yín lórí ìlú kó tó di pé ẹ máa dágbére tán pátápátá. Ṣùgbọ́n ẹ já ṣe báyìí, àmọ̀ràn wo lẹ mú wá fún àwọn aráalé bóyá
Pàápàá jùlọ àwọn ọ̀dọ́.
Bíi tìyín báyìí, ẹ bá wa gbà wọ́n nímọ̀ràn ká máa fi yẹn náà dágbére lórí ètò yìí lẹ́nu.
Àmọ̀ràn tí máa gba ẹ̀yin tẹ́ ń wò wá nílé òun ni wípé, ṣe rí ohun tí ẹ bá mọ̀ ṣe, ẹ jẹ́ ká tẹra mọ́. Tí a bá rò pé a ṣe kíní lénìí kò pé wa, tó bá jẹ́ nǹkan tó dáa ni, tó bá jẹ́ nǹkan tó ṣe mú yan gan ni, tó yẹ pé táwọn èèyàn máa rí lọ́kọ́ máa sọ pé, "Ah, ọmọ yẹn jẹ́ iṣẹ́ tó jẹ́ ń ṣe ló wà ókè o," tó o ti gbébọn tẹra mọ́, ìjọ kan ló máa jó òun. Àwọn Yorùbá máa ń pòwe kan pé alágbẹ̀dẹ tó ń lu lójú kan, àmì lórí, tí ó bá rá mì kò ní yé lù. So ẹ kò jẹ́ ká gbìyànjú ohun tá a bá rí pé à ń ṣe, tá a mọ̀ wípé ó ṣe mú yan gàn, kò sí tí ó ṣe mú yan gàn tá a máa ṣe ń kọ̀rọ̀ o. Ṣé tá a mọ̀ pé ó ṣe mú yan gàn níta, ẹ jẹ́ ká tẹra wọn. Tá a bá dẹ̀ rí ọmọ wa kan bí a tó ń gbìyànjú àti máa lùlù, ẹ má jẹ́ ká sọ pé yẹ òṣì ló ń ṣe o, nítorí ká ní ó possible kò yẹ pé ká ní àwọn òbí mi ti gbà mí láàyè nígbà tí mo ti fẹ́ máa jáde fún ìlú, ká ló ti gbà mí láàyè ni, oye ṣe kéèmí gan ti kọjá ibi tí mo wà lénìí. Ṣùgbọ́n tó níwọ̀n jẹ́ kí n jáde, mo lọ rà lùpamọ́ gan ni. Mo rà lùpamọ́, mo rà lùpamọ́ síbi kan. Tó bá ti pè mí sóde, màá sá lọ gbélù, màá sáré padà, màá lọ, wọn ní wọn kì í mo ti lọ. So lénìí ìsìn, òun náà padà fi ìyá mi gbà sọ pé, "Ah, ọmọ àwọn Kẹ́hìndé." Tó bá tẹ̀ pé wọ́n ta gan pé Kẹ́hìndé ẹ ta ló ń jálùjọ, wọn máa ní ọmọ àwọn Kẹ́hìndé ló ń jẹ́gùn jálùjọ. Ó yẹ ẹ̀yin náà wá wò ẹ kò jọ́ nítorí Ọlọ́run, ẹbí máa bẹ ẹwọ́ òbí àtàwọn ọ̀dọ́, ohun tó bá mọ̀ sí jọ tẹra mọ́. Tí ó bá di ọ̀la lé ní, ó lè padà di ọ̀la lọ́la.
Bẹ́ẹ̀ ni, ó lè padà wá di irú di ìgbà lọ́la.
So, àmọ̀ràn mi jù yẹn lọ.
Ẹ ṣeun àlejò wa, ẹ ṣeun, àdúpẹ́ torí pàtí ẹ pè yín, ẹ dẹ̀ jẹ́ wa. Ṣé tàbá tún pè yín wá sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ mi, ṣe máa dáhùn ṣá?
Mo máa wá màá.
Olúwa ṣeun. Ẹ jẹ́ ṣe báyìí, ẹ bá wa sọ àwọn ibi táwọn ará ilé àti bá yín pàdé lórí gbogbo social media handles yín, lórí Facebook, lórí Instagram, bóyá àwọn kan tó ṣì lọ́rọ̀ kọ̀tà méjì tí wọ́n fẹ́ bá yín sọ, ẹ bá wa sọ fún ará ilé.
Fún ẹ̀yin tẹ́ ń wò wá lé, tẹ́ bá fẹ́ pàdé mi, ẹ pàdé mi lórí Facebook at King K Alujo Ayanlekan, King K, Kingk Alujo, then Ayanlekan. Lórí Instagram, King Alujo Percussion Crew. Then lórí YouTube náà, King Alujo Percussion Crew. Ibi tó ti lè pàdé mi nìyẹn mọ́.
Ó dà, ẹ wá máa bá wa ronú sí, nítorí ẹ fi orin dá wa lára yá fún bí ìṣẹ́jú 2 táwa náà bá dágbére fáwọn aráalé. Èkejì mi jẹ́ a máa fi ilé ìdágbére.
Tó ó ṣe wá bíi pé ká má ì lọ, ṣùgbọ́n dandan ni a gbúdọ̀ lọ. Àwa tá a sì ń dágbére pé à ń lọ lówùúrọ̀ yìí náà la máa padà wá bá yín lówùúrọ̀ ọ̀la láṣẹ Èdùmàrè.
Àṣẹ Ọlọ́run ọba.
Omi ọgbọ́n ni àwa ti bù mú ní ilé agodo lónìí lọ́dọ̀ King K Alujo Percussion Crew. Kí ni ohun tẹ̀yin náà ń ṣe? Ọgbọ́n wo lẹ ní? Ìmọ̀ wo lẹ ní? Ẹ̀bùn wo lọ́lọ́run jogún fún yín? Ẹ̀yin náà ẹ bọ́ sí gbangba, ẹ jẹ́ káwọn èèyàn kẹ́kọ̀ọ́ nípa ẹ̀. Tẹ́ bá fẹ́ kàn sí wa, gbogbo àtẹ̀jíṣẹ́ yín kó máa lọ sí orí ẹ̀rọ alátagbà tó ń lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán. Ẹ̀yin fẹ́ bá Ayọ̀ǹgbénú sọ̀rọ̀, ẹ lọ sórí ẹ̀rọ alátagbà Instagram àti TikTok @ayọ̀ǹgbénú_alága. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Má darí ètò padà sí ọ̀dọ̀ aya Ọ̀nàbàjọ láti bá wa kásẹ̀ ńlẹ̀ lówùúrọ̀ yìí.
Ó ṣeun èkejì mi, ó ṣeun ẹ. Gbogbo ẹ̀yin aráalé náà tẹ̀ wá nílé tá a jọ ṣètò tẹ̀ ní gbogbo yín lákì pátápátá. A lólódì ẹnìkan bó ti ń wọ̀n kéré mọ́. Ó sì dá wa lójú pé ẹ tún kọ́ ẹ̀kọ́ kan náà tàbí méjì lórí ètò pẹ̀lú àwa òrékè lẹ́wà yín.
Ó pọ̀, ta ló sọ pé kò pọ̀ kẹ̀?
àti àlejò wa lóòrọ̀ èní. Ó sì dá mi lójú náà wípé ẹ tún máa dúró dè wá Lóòrọ̀ ọ̀la. Bá tí wọ́n ń dágbére lé ní àyè ṣẹ́kù sílẹ̀, àyè kú, àyè ọ̀fọ̀ kò ní ṣẹ́kù sílẹ̀ lọ́ọ̀dẹ̀ wa láṣẹ Ọlọ́run Ọba.
Àmín Èdùmàrè.
Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo jẹ́, Àyàlúwa ṣe ńlá fún mi. Aláṣàkẹ́ tí ń gangan tí ò common. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @Ọ̀nàbàjọ Ọláwálé. Gbogbo social media handles mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá. Ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, ẹ tẹ àwọn èròǹgbà yín ṣọwọ́. Bẹ́ẹ̀ ni a máa rí, a sì máa fún yín ní èsì tó dáa. Kó tó wá di pé èmi àti èkejì mi máa sọ pé eré àtayọ̀ lápàdé láàárọ̀ ọ̀la. Àlùjọ King Àlùjọ, wọ́n máa fi ìlù, wọ́n máa sọ sí wa níbàdí fún bí ìṣẹ́jú kan sí méjì ká fi máa dágbére fún yín pé ó dàbọ̀ dìgbà kan náà. Ó yá, kẹ̀gbẹ́ ńlẹ̀.
Má pẹ́ nìkan ní bàbá òkè, bàbá òkè àtó bàbá. Má pẹ́ nìkan ní bàbá òkè, bàbá òkè àtó bàbá. Àtàrí ọmọ ní kẹrù dání, mo dúpẹ́. Ọlọ́run ò bá mi lẹ́kún, mo dúpẹ́.
Ẹ mú ọkọ o. Èyí tá a gbọ́. Ó yá.
Èkó.
Ó yá.
Eru ẹ ẹ ẹ.
Ó yá.
Ṣàwòrò nílùú wa.
Ẹ.
Ṣàwòrò nílùú wa. Ìlú tí ò ní ṣàwòrò kì í ṣe ìlú tiwa.
Ẹ ṣàwòrò nílùú wa. Ẹ ṣàwòrò nílùú wa. Ṣàwòrò nílùú wa. Ìlú tí ò ní ṣàwòrò kì í ṣe ìlú wa. Ṣàwòrò nílùú wa.
Ó yẹ kọrin fún Kaftan TV Yorùbá. Kí lẹ fi sọ?
Àbọ̀ mi máa rè o.
Okay.
Àbọ̀ mi máa rè o. Mo jíṣẹ́ tó rán mi. Àbọ̀ mi máa rè o.
Ó yẹ kọrin fún Kaftan
Kaftan TV. Àbọ̀ mi máa rè o. Kaftan TV. Àbọ̀ mi máa rè o. Mo jíṣẹ́ tó rán mi. Àbọ̀ mi
máa rè o. Ó ga jù.
Wọ́n ní Kaftan TV, àbọ̀ wa rèé lọ́jọ́ tèmi lórí ètò ìjíròrò òwúrọ̀.
Àbọ̀ rèé o.
Àbọ̀ wa rèé àti jíṣẹ́ tẹ̀ rán wa lọ́jọ́ tètè ní ká tún máa fi ire àti ayọ̀ ká fi máa pàdé lóòrọ̀ ọ̀la. Ẹ jẹ́ àjọjú wọ́n sáwọn ará lè pò dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan TV.